Today to the ministration of the Love of Old Evangelical Church.
Mo kí yín káàbọ̀ lónìí fún ìsìn ìjọ ti Love of God Evangelical Church.
I welcome you all to the Sunday ministration of the Love of Old Evangelical Church.
Mo kí gbogbo yín káàbọ̀ sí ìsìn ìjọ ìsinmi ìjọ The Love of God Evangelical Church.
And I say happy Sunday to you all.
Mo dẹ̀ ní kí a kí ọjọ́ ìsinmi tòní.
First and foremost, we give glory unto the Almighty God,
Lákọ̀ọ́kọ́, a fi ògo fún Olúwa Ọlọ́run
who spared our life to witness the second Sunday of the month of May,
tó dá ẹ̀mí wa sí láti rí Sunday kejì nínú oṣù karùn-ún,
a month of covenant renewal.
Oṣù ìsọdọ̀tun májẹ̀mú.
And I pray that everything will become new in your life in the mighty name of Jesus.
Amen. Mo gbàdúrà pé ohun gbogbo yóò jẹ́ tuntun nínú ayé rẹ lórúkọ Jésù.
Before we proceed in the word of God,
Kí a tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ kí a gbàdúrà.
let us pray. Father, in the mighty name of Jesus, we give you glory, honor, and adoration.
Amen.
We thank you because you are always there for us. We thank you because you are a compassionate Father, full of mercy, and ready to take us back at any time we return unto you. Daddy, we are returning unto you. Daddy, we are coming to the presence of the throne of grace. Accept us in the mighty name of Jesus.
Amen.
Any sin that can serve as hindrance, we plead the blood of Jesus for cleansing. Cleanse us in the mighty name of Jesus.
Amen.
Right now, oh Lord, let heaven be open.
Amen.
Let your presence be felt.
Amen.
Let all the audience of this world have divine touching.
Amen.
Let there be salvation.
Amen.
Let there be healing.
Amen.
Let there be deliverance.
Amen.
Let there be positive turnaround in our life. In Jesus' mighty name, I have prayed.
Amen.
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 And amen in Jesus' name.
Amen.
Yes, glory be to God.
Ògo ni fún Ọlọ́run.
Once again for sparing our life to witness another Sunday in May.
Lẹ́ẹ̀kan sí tó dá ẹ̀mí wa sí láti rí Sunday mìíràn nínú oṣù karùn-ún.
We are still continuing in our topic which we started last week.
A ṣì ń tẹ̀síwájú nínú àkòrí tí a bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá.
Back to Bethel for covenant renewal.
Padà sí Bẹ́tẹ́lì fún ìsọdọ̀tun májẹ̀mú.
Back to Bethel for covenant renewal, part 2.
Padà sí Bẹ́tẹ́lì fún ìsọdọ̀tun májẹ̀mú apá kejì.
And the passage chosen for today's message
Ibi àyọkà tí a mú fún ọ̀rọ̀ tòní
is 1 Samuel chapter 11, verses 14 and 15.
Sámúẹ́lì kìíní orí 11 ẹsẹ̀ 14 láti 15.
What does it say?
Then said Samuel to the people, "Come and let us go to Gilgal and renew the kingdom there." And all the people went to Gilgal, and there they met Saul, king, before the Lord in Gilgal. And there they sacrificed sacrifices of peace offerings before the Lord. And there Saul and all the men of Israel rejoiced greatly.
Oh, praise the Lord. The Lord bless the reading and hearing of His word for the salvation of our soul in Jesus' name.
Hallelujah. Amen.
In continuation of our sermon on back to Gilgal
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ wa lórí ká padà sí Gígálì fún ìsọdọ̀tun májẹ̀mú.
for covenant renewal. Yes, in today's passage, we can still see the significance of Gilgal.
Nínú ọ̀rọ̀ tí òní, A lè rí àwọn ohun tí Gígálì jẹ́ fún ọba àkọ́kọ́ Ísírẹ́lì tó jẹ́ ọba Sọ́ọ̀lù.
The first king of Israel, His kingdom was confirmed in Gilgal.
A fi ìjọba rẹ̀ kalẹ̀ ní Gígálì.
Prophet Samuel gave instruction to all the people.
Wòlíì Sámúẹ́lì fi àṣẹ fáwọn ènìyàn.
When Saul had won the battle for people of the Jabesh Gilead
Nígbà tí Sọ́ọ̀lù ti ṣẹ́gun ogun Jabes Gilead
over King Nahash of Ammonite,
ó ṣẹ́gun ọba Náhásì ọba àwọn Ámórì nínú ogun.
and people were happy because this king made a ridiculous and humiliating request.
Tínú àwọn ènìyàn dùn Torí ọba yìí ó béèrè ohun tí ò mú ọgbọ́n dání tí ò ṣeé ṣe rárá.
Very humiliating.
Tó ń rẹni sílẹ̀.
That he will gouge the right eye of every man of Jabesh Gilead.
Kí òun máa yọ ojú ọ̀tún gbogbo ọkùnrin Jabes Gilead.
They begged him for 3 days.
Wọ́n fi ọjọ́ 3 bẹ̀ ẹ́.
His request was to make reproach upon Israel.
Ṣùgbọ́n ohun tó fẹ́ ni pé kí a mú ẹ̀gàn bá Ísírẹ́lì.
He said, "Give us 3 days if there is nobody to deliver us."
Ó ní fún wa ní ọjọ́ 3 tí ò bá sẹ́ni tí ó gbà wá.
King over us?
Àwọn èèyàn ní, ta ló ní Sọ́ọ̀lù ò ní jọba lórí wa?
Let that fellow be king.
Kí onítọ̀hún di ọba, kí a pa á.
Saul said, "Today is not the day of killing.
Sọ́ọ̀lù wípé, Òní òṣòní kò ń ṣọjọ́ tí à ń pààyàn.
Day that God has delivered his people."
Ṣùgbọ́n ọjọ́ tí Olúwa ti gba àwọn ènìyàn rẹ̀.
In that atmosphere, Prophet Samuel said, "All of you," he summoned them to Mount Gilgal.
Ní ìgbà yẹn ni wòlíì Sámúẹ́lì pè gbogbo ènìyàn. Ó pe gbogbo ènìyàn sí Gílígálì.
Where they confirmed the kingship of King Saul.
Níbi tí wọ́n ti fìdí ìjọba Sọ́ọ̀lù múlẹ̀.
You will bear witness with me, verse 15 we have read.
Ẹ ó jẹ́rìí pẹ̀lú mi ní verse 15 èyí tí a kà yìí.
People rejoice.
Inú àwọn èèyàn dùn.
They made sacrifice.
Wọ́n ṣe ìrúbọ.
My dear people, if we go to our own spiritual Gilgal,
Ẹ̀yin ènìyàn mi, tí a bá lọ sí Gílígálì tẹ̀mí wa,
there will be renewal of our joy, renewal of everything good in our life.
Ìsọdọ̀tun ayọ̀ àti ìsọdọ̀tun rere gbogbo yóò wà.
In the same realm, after the resurrection of Jesus Christ,
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lẹ́yìn àjíǹde Jésù Kristi,
he summoned all his disciples in Matthew 28, verses 7 and 10.
Ó pe gbogbo àwọn ènìyàn rẹ̀ ní Matthew chapter 28 verses 7 and 10.
He said they should come and meet him in Galilee.
Ó ní kí wọ́n wá bá òun ní Galilee.
Can I hear that verse of the Bible?
And go quickly and tell his disciples that he is risen from the dead. And behold, he goeth before you into Galilee. There shall ye see him. Lo, I have told you. And they departed quickly from the sepulchre with fear and great joy, and did run to bring his disciples word.
Amen.
Amen.
Àkọ́kọ́, we wonder why did Jesus say they should come and meet him in Galilee?
Ẹ̀yẹ ẹ máa wá wò pé kí nìdí tí Jésù fi ní kó wá bóun pàdé ní Galilee.
That is not point of our discussion this morning.
Ìyẹn ò ṣe ohun tí a máa dá dúró lé lónìí.
But we want to mention why you need a renewal.
Ṣùgbọ́n a fẹ́ sọ ìdí tí a fi nílò ìsọdọ̀tun.
As you renew your vehicle license,
Bí o ṣe sọ vehicle license dọ̀tun.
as you renew your everything that you know that needs to be renewed in your life.
Ohun gbogbo tó mọ̀ pé ó yẹ kó sọdọ̀tun bó ṣe máa ń ṣe.
So Jesus, among other reasons,
Bẹ́ẹ̀ kẹ̀ Jésù pẹ̀lú àti ìdí tó pọ̀.
We are mentioning two. He summoned his disciples to meet him in Galilee
A máa sọ méjì, ó pe àwọn ènìyàn rẹ̀ láti bá pàdé ní Gálílì.
to reaffirm their faith in him,
Láti tún ìgbàgbọ́ wọn jẹ́wọ́ nínú rẹ̀.
To reconnect them to God,
Láti mú ọ wá síwájú Ọlọ́run.
to encourage them from the trauma they suffered in crucifixion at Jerusalem.
Láti mú ọkàn wọn le nínú ohun tí wọ́n là kọjá nígbà tí a kàn mọ́ àgbélébùú.
There are many reasons for this.
Ọ̀pọ̀lọpọ̀ ìdí wà fún un.
But we are taking three out of it.
Ṣùgbọ́n mẹ́ta péré la máa sọ.
To recommission them for the mission ahead of them.
Láti tún wọn fìdí wọn múlẹ̀ fún iṣẹ́ tó ń bẹ níwájú wọn.
In the same way, we too need to go back to our spiritual Gilgal
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àwa náà ní láti padà lọ sí Gílígálì tiẹ̀.
to reconnect to God, to reaffirm our faith in God.
Láti tún bá Ọlọ́run. Láti tún ìgbàgbọ́ wa jẹ́wọ́ Kí Olúwa fún wa lóore ọ̀fẹ́.
May the Lord give us the grace to retrace our route back to God.
Amen. Láti padà sọ́nà Ọlọ́run.
At a time like this, in the precious name of Jesus.
Lásìkò bí èyí. Amen.
This prompts us to the next subtopic.
Èyí ló mú wa lọ sí ohun tí a ó tún sọ.
What covenant are we renew in Gilgal?
Kí ni àwọn májẹ̀mú tí a fẹ́ sọdọ̀tun ní Gílígálì?
And which Gilgal are we going?
Gílígálì wo ni a sì ń lọ?
It is a spiritual Gilgal.
Ó jẹ́ Gílígálì ti ẹ̀mí.
It is not a physical Gilgal.
Kò ń ṣe Gílígálì ti ara èyí tí a mọ̀.
We are not getting passport to Jerusalem or to Israel to go and locate the place of Gilgal.
A ò gba passport lọ sí Jerusalem tàbí lọ sí Israel Láti lọ wá ibi tí à ń pè ní Gílígálì.
But it is a spiritual Gilgal.
Ṣùgbọ́n Gílígálì ti ẹ̀mí ni.
We go to the presence of God.
A lọ síwájú Ọlọ́run.
Number one, to acknowledge Christ as Lord and personal Savior.
Ìkíní, láti mọ̀ pé Kristi ni Olúwa àti Olùgbàlà wa.
Number two, for commitment and dedication to God through faith in Christ.
Ìkejì, fún ìfọkànsìn àti ìfarajìn fún iṣẹ́ Ọlọ́run nípa ìgbàgbọ́ ní Kristi.
Now is your heart.
Àmọ́ pé Gílígálì rẹ̀ yìí ọkàn rẹ ni.
You are going to recommit yourself, rededicate yourself to God.
Wàá tún fara ẹ̀ jìn. Wàá tún fira ẹ̀ jìn fún un.
Number three, reaffirming our stand in the Lord.
Ìkẹta, Kí a sọ ìdúró wa nínú Ọlọ́run.
At a stage when the children of Israel were doubting whether to follow God or back,
Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì rò pé ṣé káwọn tẹ̀lé Ọlọ́run ni àbí káwọn padà.
Moses called unto them, "Who is on the Lord's side?"
Mósè pè wọ́n. Ta ló wà nípa ti Ọlọ́run?
And those who were on the Lord's side, they came out to join him.
Àwọn tó sì wà nípa ti Ọlọ́run, wọ́n Jáde láti bá.
It's a place where you discover and you reaffirm your stand that you are on the Lord's side.
Ó jẹ́ ibi tí wàá tuntun fẹnu rẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run ló wà.
Number four, we will see that in Jeremiah 4:4.
Ìkẹrin. Jeremiah chapter 4 verse 4.
How to have heart circumcision
Láti ní ìkọlà ti àyà
through the Holy Spirit, which will produce righteous living.
nípa Ẹ̀mí Mímọ́, èyí tó mú ọ gbégbé ayé òdodo.
That is the covenant we are renewing in Gilgal.
Májẹ̀mú tí a sọ dọ̀tun ní Gígálì.
To circumcise our heart.
Láti ṣe ìkọlà ọkàn. Circumcise yourself to the Lord and take away the foreskins of your hearts, ye men of Judah and inhabitants of Jerusalem, lest my fury come forth like a fire and burn that none can quench it because of the evil of your
You need to circumcise your heart.
O ní láti ṣe ìkọlà ẹ̀mí fún ara rẹ.
Don't forget, circumcision is the symbol of Israel belonging to God.
Má gbàgbé pé ìkọlà àyà ní àmì.
Anybody who is not genuine members of the Israel family,
Gbogbo àwọn tí ò kì í ṣe ara ẹbí Ísírẹ́lì, A pè wọ́n ní aláìkọlà.
they call them uncircumcised. So you are not the circumcision we are doing now is the circumcision of our heart.
Ìkọlà tí a ṣe yìí, ìkọlà ti ọkàn ni.
So when the wrath of God is coming upon the children of disobedience, you will be spared.
Pé nígbà tí ìbínú Ọlọ́run bá ń bọ̀ sórí àwọn aláìgbọràn,
So you need to go back to Gilgal in your heart.
A ní láti padà sí Gígálì nínú ọkàn wa nínú àdúrà.
In prayer. In reading the word of God.
Ní kíkà ọ̀rọ̀ Ọlọ́run.
In obedience to Him.
Ní ṣíṣe ìgbọràn.
In dedicating your life.
Ní kí a fi ọkàn wa jìn fún un.
In committing to His service.
Ní kí a máa ṣe ìsìn rẹ̀.
Number five, the covenant we are renewing in Gilgal.
Ìkarùn-ún. Májẹ̀mú tí a fẹ́ sọdọ̀tun ní Gígálì.
Renewal of your trust for continuous enjoying His covenant.
Ìsọdọ̀tun ìgbẹ́kẹ̀lé rẹ pé wàá tún máa jẹ̀gbádùn àlàáfíà rẹ̀.
His covenant of peace and kindness in Isaiah 54 verse 10.
Pé wàá tún máa jẹ̀gbádùn àlàáfíà àti ìṣòro rẹ̀ ní ìwé Àìsáyà yẹn.
Yes.
For the mountains shall depart and the hills be removed.
The mountains shall depart, the hills be removed.
But my kindness shall not depart from you.
My kindness, the Lord said it emphatically.
Olúwa
My kindness shall never depart from thee.
Neither shall the covenant of my peace be removed.
I decree by the name of Jesus and by the power of His word.
Mo sọ ní orúkọ Jésù àti nípa agbára ọ̀rọ̀ rẹ̀.
The covenant of God's kindness will never be removed from you.
Amen. Májẹ̀mú ìṣòro àti àlàáfíà Ọlọ́run wa kò ní fi ọ́ sílẹ̀ ní orúkọ Jésù.
His covenant of peace at a time like this, when there is no security, where there is no peace here and there, His covenant of peace will never depart from you.
Májẹ̀mú àlàáfíà rẹ̀ lásìkò bí èyí, nígbà tí kò sí ìpamọ́, nígbà tí kò sí àlàáfíà. Amen. Májẹ̀mú àlàáfíà rẹ̀ kò ní fi ọ́ sílẹ̀.
Number six.
Ìkẹfà.
We are going to renew this covenant in Gilgal.
A ó ṣe ìsọdọ̀tun májẹ̀mú
Our commitment to kingdom's work.
Ìfọkànsí wa sí iṣẹ́ ti ìjọba rẹ̀.
Our commitment to his kingdom's work.
Ìfọkànsí wa àti ìfarajìn wa sí iṣẹ́ ti Ọlọ́run.
Let us see what our brother said in the Bible, Brother Paul.
Ẹ jẹ́ ká wo ohun tí arákùnrin wa sọ nínú Bíbélì.
In 1 Corinthians chapter 9 verse 16.
For though I preach the gospel, I have nothing to glory of. For necessity is laid upon me.
Necessity is laid upon me.
Yea, woe is unto me if I preach not the gospel.
So you are committing yourself to the Great Commission.
Ó fi ara ẹ̀ jìn fún iṣẹ́ ńlá tí a gbé fún wa.
Necessity is upon you.
Ó pọn dandan fún ọ.
It's upon me.
Ó pọn dandan fún mi.
If truly you are a child of God.
Tó bá jẹ́ tòótọ́ ọmọ Ọlọ́run
To go ye into the world
kí o lọ sínú ayé kí o sì lọ jẹ́rìí
to lead people to Christ.
Kí o mú àwọn èèyàn wọnú Kristi.
Necessity is upon every minister of God.
Ó pọn dandan fún gbogbo ìránṣẹ́ Ọlọ́run.
In fact, any activities of the church or the minister of God that lack salvation
Ohun gbogbo tí a máa ń ṣe ní ìjọ tí ó mú ìgbàlà dání,
is a mere acrobatic display and activity.
A kàn ń ṣe wàhálà lásán ni.
Such gathering is mere event center.
Irú ìpéjọpọ̀ bẹ́ẹ̀ party ni.
So the necessity is upon us to preach the gospel like that of Paul.
Ó pọn dandan fún wa láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run bíi ti Paul.
Number seven, We are going to Gilgal to renew a covenant of separation from all ungodliness.
Ìkeje. À ń lọ sí Gígálì láti ṣe ìsọdọ̀tun májẹ̀mú ìyára kúrò nínú gbogbo tó tí ò ní ìwà mímọ́.
As Prophet Samuel separated from King Saul, he parted with him in Gilgal.
Bí wòlíì Sámúẹ́lì ṣe fi Sọ́ọ̀lù sílẹ̀ tó yẹra kúrò lọ́dọ̀ rẹ̀ ní Gígálì.
Because of Saul's disobedience to God's
Nítorí
First Samuel 15, 33 to 35, we are not reading. But today, the scripture says we should come out of the world.
Lónìí, Bíbélì ní kí a jáde kúrò ní ayé.
Second Corinthians 6, 14 to 17.
Second Corinthians chapter 6, 17.
Quickly read it. Yes. Come out of the world.
Be ye not unequally yoked together with unbelievers. For what fellowship hath righteousness with unrighteousness? And what communion hath light with darkness? And what concord hath Christ with Belial? Or what part hath he that believeth with an infidel? And what agreement has the temple of God with idols? For ye are the temple of the living God. As God has said, I will dwell in them and walk in them, and I will be their God, and they shall be my people. Wherefore, come out from among them.
Come out of the world. Come out of ungodliness. Come out of vividness. Come out of pollution on the social media. Come out of anything that will defile you. Your body is the temple of the Lord. So that is what we are renewed at Gilgal.
Ohun tí a ṣe ìsọdọ̀tun rẹ̀ ní Gígálì ni.
Then, when we are renewed at Gilgal, what are the benefits associated with it?
Nígbà tí a bá ṣe ìsọdọ̀tun ní Gígálì, kí ni àwọn àǹfààní tí a ó jèrè
Number one, it is time for refreshment.
Ìkíní, ó jẹ́ ìgbà tí à ń gbádùn ara ẹni.
And newness will come to your life.
Tí ìsọdọ̀tun yóò sì wá sínú ayé rẹ.
Time of refreshment and newness will come into your life.
Ìgbádùn àti ìsọdọ̀tun yóò wá sínú ayé rẹ.
This is confirmed by Acts chapter 3 verse 19.
Acts chapter 3 verse 19.
Where Peter appealed to people to repent and
Níbi tí Pétérù ti sọ fáwọn ènìyàn rẹ̀ kí wọ́n tó ti wàásù kí wọ́n gba Kristi gbọ́.
Then number two, he will heal you and restore your peace.
Ìkejì, yóò wò ọ́ sàn, yóò sì dá àlàáfíà rẹ̀ padà fún ọ.
In Jeremiah chapter 30 verse 17,
Jeremiah chapter 30 verse 17.
Just said, he made a promise.
Bíbélì Olúwa ṣe ìlérí.
And he's not a man that can lie.
Kò kí ń ṣe ènìyàn tí yóò purọ́.
Can I hear it?
For I will restore health unto thee,
I will restore health unto you.
and I will heal thee of thy wounds,
I will heal thee of your wounds.
saith the Lord.
The Lord will restore health unto you.
Olúwa yóò dá ìlera fún ọ.
The Lord will heal every one of our wounds.
Yóò sì wo gbogbo
He has said it with the mouth of his righteousness.
Ó ti fi ẹnu òdodo rẹ̀ sọ.
And he will surely do it.
Yóò sì ṣe é.
The Bible says once he has spoken, twice I heard that power belongeth unto Number three.
Bíbélì ní lẹ́ẹ̀kan tí ó sọ̀rọ̀. Ẹ̀ẹ̀kejì ni mo gbọ́ pé tirẹ̀ ní agbára. Ìkẹta.
Benefit that you are going to realize from going back to Bethel.
Àǹfààní tí wàá rí pé padà sí Bẹ́tẹ́lì.
He will sustain and protect you at a time like this.
Yóò dì ọ́ mú, yóò sì gbé ọ ró ní àsìkò bí èyí.
Nahum 1:7 says, The Lord is good.
Nahum chapter 1 verse 7. The Lord is good.
He is good.
Oh no, the Lord is good.
Yes.
A stronghold in the day of trouble.
He is a stronghold in the day of trouble.
And he knoweth them that trust in him.
But he knoweth those who trust in him.
Ṣùgbọ́n ó mọ àwọn tí ó gbẹ́kẹ̀lé.
So when you trust in the Lord and you renew your mind with him,
Tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run tó sì sọ ìwọ́kọ̀ rẹ̀ dọ̀tun, yóò dára sí ọ.
In Psalm 23 verse 4, you all know it.
Psalm 23 verse 4, gbogbo yín lẹ mọ̀ ọ́.
Even if you are walking in the valley of the shadow of death,
Bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji èmi kì yóò bẹ̀rù Nítorí tí Olúwa pẹ̀lú wa.
I will fear no evil because the Lord is with us. Then number four, he will settle you and give you double for your shame.
Ìkẹrin, yóò fi ọkàn rẹ balẹ̀. Yóò sì fún ọ ní ìlọ́po méjì fún ojú tìrẹ.
In First Peter chapter 3 verse 10.
First Peter chapter 3 verse 10.
You have been suffering, he will settle you.
Yóò ó dájú á fi ọkàn rẹ balẹ̀.
As you are hearing me, I decree by the name of Jesus.
Bí o ṣe ń gbọ́ mi, mo sọ ní orúkọ Jésù.
The Lord will settle you.
Amen. Olúwa yóò fi ọkàn rẹ balẹ̀.
Different from the settlement of the heart.
Yàtọ̀ sí ìfọ̀kànbalẹ̀ tí ayé yìí.
Settlement of the heart at times is to silence you.
Ìfọ̀kànbalẹ̀ tí ayé yìí nígbà mìíràn ń pé kó dákẹ́.
When government see that somebody is vocal,
Nígbà tí ìjọba bá rí pé ẹnìkan sọ̀rọ̀, tó sọ pé nǹkan náà ṣe wọ́n lè fún ní ipò kan kí kọ́ fi ọkàn rẹ balẹ̀.
criticizing them, they may give him a post to settle him and keep him at bay.
Kọ́ ní kó dákẹ́.
People may settle you, and with settlement they give you money, they have associate problem with it.
Àwọn èèyàn lè fún ọ ní ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú wàhálà.
But the Lord will settle you.
Amen. Ṣùgbọ́n Olúwa yóò fi ọ lọ́kàn balẹ̀.
In the book of Prophet Isaiah 61:7,
Ìwé Isaiah chapter 61 verse 7.
he made promise to give you double for your shame.
Ó ṣe ìlérí láti fún ọ ní ìlọ́po méjì.
Where you have been disgraced or where something are not going well with you.
Níbi tí nǹkan ò ṣe lọ déédéé tàbí àti fi ọ́ ṣe Ẹ jẹ́ kí a padà sí Gílígálì.
Let's go back to Gilgal. The Lord will give you double for your shame.
Olúwa yóò fún ọ ní ìlọ́po méjì fún ìtìjú
Can you read it?
For your shame ye shall have double.
You shall have double.
And for confusion they shall rejoice in their portion. Therefore in the land they shall possess the double.
Oh, you will possess your possession.
Everlasting joy shall be unto Obadiah chapter 17 says,
Obadiah 17 says, On this mountain there shall be deliverance.
Lórí òkè yìí ìtúsílẹ̀ yóò wà.
There shall be holiness.
Ìwà mímọ́ yóò sì wà.
And the people of God will possess their possession.
Àwọn ọmọ Ọlọ́run yóò sì jèrè ìní wọn.
You will possess your possession.
Amen. Wàá gba ohun ìní rẹ.
Your returning to Mount Gilgal will make you possess your possession.
Amen. Ìpadàbọ̀ rẹ̀ sí Gílgálì yóò mú ẹ jèrè ohun ìní rẹ.
And number five, he will be your father till eternity.
Ìkarùn-ún. Yóò jẹ́ bàbá rẹ̀ àní títí ayé.
David declared in his Psalm, Psalm 48 verse 14.
Dáfídì sọ nínú ìwé orin Psalm 48 verse 14.
Yes, this God is our God,
Ó ní Ọlọ́run yìí Ọlọ́run wa ni.
and he will be our God until death.
Yóò sì jẹ́ Ọlọ́run wa ní títí.
Then in Second Corinthians chapter 6 verse 18,
Second Corinthians chapter 6 verse 18.
when he had encouraged us to come out of the world,
Nígbà tó ti ní ká jáde kúrò nínú ayé yìí.
what does he say?
And will be a father unto you.
I will be a father unto you,
And ye shall be my sons and daughters, saith the Lord Almighty.
and ye shall be my sons and daughters. My dear people of God, these among others are the benefits you are realizing for going back to Gilgal.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run. Àwọn wọ̀nyí àti jù bẹ́ẹ̀ lọ ní àwọn àǹfààní tẹ̀
For covenant renewal.
Fún ìsọdọ̀tun májẹ̀mú.
The Lord henceforth will be your father.
Ó lọ láti òní lọ yóò jẹ́ bàbá rẹ.
He will be his son and his daughter.
Amen. Ìwọ yóò jẹ́ àwọn ọmọ rẹ̀.
And let me tell you, he doesn't have grandchildren.
Ẹ jẹ́ kí n wí fún yín. Kò lọ́mọ ọmọ o.
He doesn't, you are not photocopy of God's children.
O kì í ṣe photocopy.
You are original. Once he has accepted you, once you have enrolled into the king, into the family of God, through the name of Jesus Christ, it is permanent.
Níwọ̀n ìgbà tó bá ti gbà ọ́. Níwọ̀n ìgbà tó ti darapọ̀ mọ́ ẹbí Ọlọ́run. Nípa orúkọ Jésù. Ó ti wà bẹ́ẹ̀.
You have been accepted.
A ti gbà ọ́.
And you have become co-heir or joint heir with Jesus Christ to the kingdom of God.
Ìwọ náà sì ti di Ìwọ náà ti di àjùmọ̀jogún pẹ̀lú Kristi fún ìjọba Ọlọ́run.
The question now is, have you accepted him?
Ìbéèrè náà ní ṣo ti gbà á?
If you have accepted him, arise, go back to Gilgal.
Tó bá ti gbà á, dìde, Padà sí Gílgálì.
Go and renew your commitment.
Lọ ṣe ìsọdọ̀tun.
If you have not accepted him, tomorrow may be too late.
Tó bá ì tí gbà á, ọ̀la lè pẹ́ jù.
Tomorrow may be too late.
Ọ̀la lè pẹ́ jù.
Make a new decision today.
Ṣe ìpinnu tuntun lónìí.
Enroll yourself in the family of God.
Fi ara ẹ sínú ẹbí Ọlọ́run.
And it shall be well with you.
Yóò sì dára fún ọ.
It shall be well with you.
Amen. Yóò sì
Don't forget, go back to Gilgal.
Padà sí Gílgálì.
Go and renew your commitment.
Lọ ṣe ìsọdọ̀tun.
And the Lord will empower you to possess your possession.
Amen. Yóò sì wọ náà.
He will give you double for your shame.
Amen. Yóò fún ọ ní ìlọ́po méjì.
He will henceforth be your father
Amen. Láti òní lọ yóò jẹ́ bàbá rẹ.
till death.
Àní títí ikú.
May the Lord bless us in His word.
Kí Olúwa kó bùkún wa náà.
Next week, by God's grace, we shall all be in the presence of God And you will have testimony for this word.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ó wà níwájú Ọlọ́run láti. Amen. Wá sí Amen.
So shall it be. In Jesus' mighty name, I declare.
Amen.